Ìyá mi, ẹ kú àárọ̀ o, ẹ kú ojúmọ́ o, gbogbo ibikíbi tí gbogbo ẹ̀yin ènìyàn bá wà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé àsìkò yìí. Ìyá wa Àbẹ̀bí Olórìṣà, àwọn ni ẹ̀ ń wò yìí. Ìyá wa Àbẹ̀bí Olórìṣà,
Yes, sir.
wọ́n ní àwọn ọ̀rọ̀ tí àwọn fẹ́ bá gbogbo ayé sọ nípa ọ̀rọ̀ àbòmọ́ra, àbòsí tí àwọn àáfàá ń ṣe fún àwa oníṣẹ̀ṣe. Ìyá mi.
Kábíyèsí bàbá.
Ẹ ṣeun.
Kábíyèsí bàbá o, kábíyèsí bàbá o. Èèpo òrìṣà o. Èèpo òrìṣà o. Èèpo òrìṣà o. Òrìṣà ó gbè wá ní o.
Ẹ̀sùn ẹ̀sùn díẹ̀.
Pa wá o. Òrìṣà ó là wá ní o. Inú owó dùn. Mo kí gbogbo ìdílé aláyọ̀. Àní ṣìṣe o. Ayé ò ní mú wa. Wọn ò ní tẹ̀yìn gbèrú wa. Ẹ ń gbà tí èmi gbọ́ yí pé ọmọ òkúta gidi ló wá fèsì yín lódò, lèmi fi dìde pé kò jẹ́ rí bẹ́ẹ̀, torí yí pé ọmọ òkúta gidi, ìyàwó inú ilé rẹ̀, èmi Ẹfúnṣetán Àbẹ̀bí ni mo di gbẹgbẹ fún ìyàwó òkúta gidi, àkọ́bí òkúta gidi, èmi ni mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀. Ìgbà tí mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀ tọ̀, wọ́n lọ yé, èmi ò rí wọn mọ́. Ìgbà tó yá tí ó tún bímọ tí ń dààmú rẹ̀ tí ó tètè rí ọmọ yẹn bí, èmi ni mo gbẹ̀bí fún un. Ìyá ìyàwó òkúta gidi àná wọ́n déwájú mi. Àkọ́bí òkúta gidi ló ní ìyàwó, ló ní ọmọ yẹn, èmi ni mo di gbẹgbẹ fún un. Ó sì déwájú mi báyìí tó wọnú ilé mi báyìí. Tó bá níbẹ̀ kọ́, kó fi Kùránì ọwọ́ rẹ̀ kó fi ṣépè pé òun ò wọnú ilé olórìṣà àbí òun ò lo nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ rí. Torí èmi tí mo di gbẹ́gbẹ́ fún ìyàwó rẹ̀, ẹlẹ́gbẹ́ ni mi, ọlọ́sùn ni mi, ó ṣe lè lọ takò àwọn tó wà lódò ni mo ṣe ní kò rí bẹ́ẹ̀. So ìgbà tí ó tún bímọ náà, òrìṣà yìí, Ọ̀ṣun yìí, ẹgbẹ́ yìí ni mo fi tọ́jú rẹ̀ tó fi bímọ. Mo ṣe ní kò jẹ́ rí bẹ́ẹ̀. Kódà bó bá ṣeé ṣe tèmi rẹ̀ bá ríra wa, tó bá lè fi irú mọlẹ̀ tó ṣẹlẹ̀ ìlú Álímì, tó bá lè fi ṣépè pé bẹ́ẹ̀ kọ́. So sàkún òdó sàkan lọ́wọ́, èmi ò tí gbàgbọ́ àfi bẹ́ẹ̀ mi rẹ̀ bá fojú kan ra wa.
Ìyá mi, tó bá ṣe pé a gbọ́ yín yé, ẹni tí à ń pè ní òkúta gidi ìtàná, ẹni ẹjọ́ ṣe àṣepọ̀ pẹ̀lú bàbá.
Bẹ́ẹ̀ ni.
Kó wá tó di ayé ọmọ tí à ń pè lókúta gidi lónìí.
Bẹ́ẹ̀ ni. Kódà mo sọ ní èsì fún ọmọ náà níjọ́ náà wípé owó tó fún mi yóò tó rọ̀tọ̀ ní iye tí mo ní mo fẹ́ gbà. So ó sì sọ pé ẹ ṣàbẹ̀bẹ̀, mo ní àdìdì tí gbànú mi ìrántí owó mọ́jọ́ náà tó ló ti pẹ́. So ìgbà tó sì ya òun gangan wá fèsì mi, àjọ̀dún wà ń bà wà nínú ilé òrìṣà, nínú ilé òrìṣà báyìí làjọ̀dún wà ń bà wà tó wá bá mi tó bẹ̀ mí, ó sì léye tóun nínú. So mo sì gbà ìyàwó inú ilé àpọ̀ bíi òkúta gidi mi, mo di gbẹgbẹ fún un.
Tọ́, ẹ ṣeun, gbogbo ayé iná lẹ́ ń gbọ́ yìí o. Bàbá wa, ìyá wa Àbẹ̀bí Olórìṣà, àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ yìí. Tó bá ṣe pé ìyá wa parọ́, ìyá wa ń parọ́, kókìtà gidi náà kó jáde síta kó wá fèsì wọn. Ọ̀nà tí wọ́n ń gbà ṣe àbòsí fún àwa oníṣẹ̀ṣe ó pọ̀ ju ọ̀nà tí à ń gbà ṣàbòsí fúnra wa lọ. Àwa là ń ṣàbòsí fúnra wa, ṣùgbọ́n kèèyàn àtún ṣàbòsí fúnra wa. Téèyàn bá kí mo gbà wá dọ̀ wa, tá a bá gbà tán, n tó bá gbà lọ́dọ̀ wa ní ọmọ fi ń dájú ìjà kọ wá. Kí ni ẹ̀rí tó dájú pé ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ kí ìyá wa gbẹ̀bí fún yìí kò tún ní kọjú ìjà sí àwọn ọmọ tiwa náà lọ́la? Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra sí o. Olódùmarè ó pẹ̀lú wa. Ẹ ṣeun ìyá wa o. Ẹ dákun, ẹ dárúkọ yín ní ẹ̀ẹ̀kan sí i.
Èmi tí wọ́n ń sọ̀rọ̀ yìí ni Ẹfúnṣetán Àbẹ̀bí Aníwúrà, tí mo sì jẹ́ ọba obìnrin
eléré
eléré ní Ìpínlẹ̀ Kwara.
ìpínlẹ̀ Kwara. Ẹ ṣeun o ìyá wa, ẹ ṣeun.
Pẹ̀lú ẹ̀ ni. So òun ni a fẹ́ kí gbogbo jẹ́ o mùsùlùmí gbogbo àgbáyé ní wọ́n bá wa bẹ̀.
Kó fara hàn wá, bí ó bá lè wá, káwọ̀ wá bá. Bó bá sì lè wá ibi tó wà.
Kó sọ ibi tó wà. Tí ó bá lè wá, káwọn wá bá. Àbí ibi tó fẹ́ kí ẹ fẹ́ kẹ́ ẹ ti pàdé.
Sẹ́mọ̀ kóun náà sọ pé Ibi tó bá wù ká ti pàdé. So òun náà lọ sọ pé wọn náà pé tí n bá fẹ́ dìfẹ́ǹdì ẹ̀, kí mi ò jókòó, kóun náà ó jókòó, kí n sì fàlùkùránì. So ọjọ́ ọ̀rọ̀ ti parí ni mo fi ní kò sọ̀rọ̀ ńlẹ̀. So gbogbo ọ̀rọ̀ dìgbà tí èmi pẹ̀lú ẹ bá jọ jókòó, ibi tó bá fẹ́ ká ti pàdé ní Nàìjíríà bá wa bẹ̀ kó já ríra wa.
Ǹjẹ́ ẹni tí ẹ tiẹ̀ sọ yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ kó fìrí rẹ̀ rí?
Kódà yìí dá mọ̀ rí lẹ́yìn dójú ẹ̀ mọ̀ bó ti wà yí gan nínú kínní yìí gan.
Ẹ tí ì dá a mọ̀.
Ẹ̀yìn rí mọ́ rí láyé rí. Bí mo bá kún pàdé ẹ̀ lọ́nà báyìí, mi ò lè dá mọ̀.
Dépò pé àjọṣepọ̀ ọbẹ̀ látara bàbá wa tí wọ́n bí yín, bàbá wa àgbà Òkúta Gidi àkọ́, ẹ kó fìrí rẹ̀ rí?
Rárá o, rárá o. Rárá o, rárá o. Rárá o.
Ẹ sì dá a mọ̀, ẹ sì rí rí?
Rírí lẹ́yìn ọ̀rọ̀ tí mo gbọ́ yìí.
Àmọ́ tó bá fẹ́, ó lè júwe ibi tó wà fún yín àbí ibi tá ti tí ẹ̀yin náà ti pàdé pẹ̀lú wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tó bá wù tó bá fẹ́ ká ti pàdé.
Tí ó sì ní sí wàhálà kankan bẹ́ẹ̀.
yóò ní sí wàhálà, tọ́rọ̀ náà tí ó ti yanjú.
Tí gbogbo ọmọ Nàìjíríà náà ó sì ti rí.
tí gbogbo wọn náà bá wa gbọ́, tí wọ́n sì rí i pé tó ọ̀rọ̀ yìí yanjú, kódà ibi tó yanjú sí ni bóyá ìmọ̀ ọ̀dọ̀ rẹ̀ ni ó yanjú sí, bóyá lọ́dọ̀ tiwa níta bá ríra wa, ìgbà wo ni látó mọ ibi tí ń lọ. Ìdí tí mo fi ní kò sọ̀rọ̀ lẹ́nu.
Alhamdulilah. Láàrin ìṣẹ́jú kan sí kejì, gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ àtàwọn ọmọ ìyá wa àtàwọn èèyàn wa tó ń bẹ ní ìlú òkèèrè tó ń sí pẹ̀lú wa, tó jẹ́ mùsùlùmí lọ́kùnrin àti àtàwọn tó ń wò wá, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ fún wa tí ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀?
Ìmọ̀ràn náà ni pé gbogbo nǹkan tí ẹ máa ń ṣẹlẹ̀ nínú ayé, kò sí tí ò ṣẹlẹ̀ rí, kò sí tí ò gbọ́ rí. So bí yẹn bá sì ti ń wà lójú ọ̀nà pé òun fẹ́ gbé tọ́lọ́run lọ́wọ́, kó máa retí pé so irú ìpèníjà báyìí yóò yọjú. Bó bá ti wá yọjú, sùúrù ni kò ṣe, tọ́lọ́ lọ ní máa yanjú nǹkan. So bí yẹn bá nígbà náà kó òun fẹ́ fagídí yanjú ẹ̀, àbó òun fẹ́ òun yóò fẹ́ bọ̀rọ̀ jẹ́ nù. So ẹni tí máa yanjú ẹ̀, òun náà nìyẹn fọ̀ lé lọ́wọ́ tí ó yanjú ẹ̀. So gbogbo ẹni tí wọ́n bá ṣẹlẹ̀ sí, kó ṣe sùúrù. So kì í sọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ bínú, kódà kì í sọ̀rọ̀ pé ọmọ bú èbú rárá o. So ṣùgbọ́n gbà tí òun náà ti láǹfààní pé òun fẹ́ ká jókòó, òun ni kí wọ́n bá wa bẹ̀. So ibi tó bá fẹ́ ká ti pàdé, kí Nàìjíríà ló sì bá wa dá sí.
Ọ̀rọ̀ láti gbọ́ látẹnu bàbá wa àgbà, bàbá wa Khalifa Òkútagídí, lérí fọ́nrán fídíò èyí tó jáde, èyí tó lọ àwọn ọ̀rọ̀ kankan pọ̀ mọ́ wọn tí Shabab Ulama fi Madinati Ìlọrin wọn máa jà wàrà, èyí tí bàbá ọba àlú Ìlọrin ìjà pé ṣé wulẹ̀ kan náà, èyí tí wọ́n constitute kalẹ̀ lábẹ́ àwọn bàbá wa ìmáàmù àgbà àti gbogbo àwọn tó ń jẹ́ àìmà nílọrin, tí àwa kọ́kọ́ dìde sí i pé bí ti ṣe ń wọ ọ lọ yìí, a gbọ́dọ̀ wádìí ẹ̀ tó tó. Ìgbésẹ̀ àkọ́kọ́ leléyìí tí bàbá Òkútagídí sọ pé ọ̀rọ̀ náà fàjà, ìyá náà kó gbìyànjú láti jáde ibi tí àwọn ọba ti pàdé, káwọn jọ sọ ọ̀rọ̀ yìí sórí bẹ́ẹ̀ ṣé kò rí bẹ́ẹ̀, kí Ọlọ́run kó dúró ti gbogbo wa. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tí àwọn wà, ẹ jẹ́ kí a mọ̀ pé sùúrù ló yanjú gbogbo nǹkan púpọ̀ jù. Ẹ wá jẹ́ a máa share fídíò yìí báwọn yẹn ti ṣe ń rí ta àkọ́kọ́ wọn. Ẹ jẹ́ kí àwọn èèyàn náà rí eléyìí tó bá yẹ pé a fẹ́ ní justification lórí ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n rí eléyìí náà kí gbogbo àwọn èèyàn lè mọ̀ pé ó ké o, ta wá la láṣejù, ta ní ń bẹ lórí ọ̀nà, ta lẹni tó kùnà lórí ẹ̀. Bàbá wa rẹ́dì wípé àwọn ṣetán láti jẹ́ kí ìyá náà tàwọn kí wọ́n fojú kanra wọn. Ẹ wá jẹ́ kí gbogbo àgbálá ayé kó jòkó, kí wọ́n á jọ wo àwọn méjèèjì láti jọ mọ̀ pé ókè sọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Bàbá wo claim pé bẹ́ẹ̀ ni, wọ́n sì claim pé bẹ́ẹ̀ kọ́, àmọ́ tí wọ́n wò ni pé ẹ ṣáà jẹ́ àpàdé kárìíra wa lórí ẹ̀. Kọ́lọ́n kó dúró tí wàá kọ́ràn wa lọ́wọ́ kó lánàá bí. Ẹ jẹ́ kí gbogbo wa ká gba àlàáfíà láàyè láàrin ara wa. Gbogbo tá a bá ń ṣe, ẹjá gbìyànjú ká máa fi àlàáfíà sí, tó pé Islam kò sí nǹkan kan tó represent tó ju àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ lọ. Kọ́lọ́n kó dúró tí wàá kọ́ràn wa lọ́wọ́. Bàbá ẹ bá sálábà sílé.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi. Títí dìgbà tí a tún máa gbé ìgbésẹ̀ míì tí ó tún máa tẹ̀lé, èyí tí a máa rí àwọn bàbá wa àgbà Khalifa Òkútagídí, tá a máa rí wọn fún àwọn nǹkan míì, àti ìyá náà bí wọ́n bá wà available, àìmọ̀ ìṣàbàbò rẹ̀ dí àti wá tún interview àwọn náà tí wọ́n bá fi ààyè bẹ́ẹ̀ gbà. Á kíra wa pẹ̀lú gbólóhùn pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.